Ẹ̀yin tèmi, ẹ ọlọ́mọdé ṣe wọ́nranwọ̀nran wọ̀nranwọ̀nran wọ́nranwọ̀nran, epo tí ò gbó, epo gbóná ló ń ṣe wọ́nranwọ̀nran. Ẹ̀yin tèmi, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbi tẹ́ bá ti ń gbọ́ mi. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé orúkọ tèmi ò yí padà, kó tẹ̀lé yí padà láéláé, ẹ láéláé. Ìrèmídé Alárìíyá. Ẹ̀yin tèmi, èwo ni mo tún máa fún yín lénìí? Wọ́nranwọ̀nran. Ọlọ́run já ṣe wọ́nranwọ̀nran o. Eré àgbéléwò eléyìí tún like ó gbẹ bẹ́ẹ̀, ó dùn bẹ́ẹ̀. So ẹ̀yin tèmi, ibo lẹ máa ti wá rí wọ̀nranwọ̀nran wò? Ẹ máa rí wò ní Yorùbá Plus. Ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún, ibẹ̀ lẹ máa ti rí wò ní in full. Ẹ kì í sọ àwọn tó kópa níbẹ̀, ibẹ̀ láti rí daddy wa, ẹ̀gbọ́n wa Ìtẹ̀lẹ̀ the Icon, àti daddy wa, ẹ̀gbọ́n wa Adéníyì Johnson. Sẹ́yìn tèmi, ẹ̀yin náà ẹ lọ wo wọ̀nranwọ̀nran lórí Yorùbá Plus. Ẹ tara ṣàṣà kẹ́ lọ wò ó, ẹ lọ bá wa wò ó, kẹ́yìn náà ẹ̀rọ kan méjì mẹ́ta kọ́ níbẹ̀, kẹ́rẹ́kọ̀ọ́ méjì mẹ́ta mú níbẹ̀ kẹ́ fi gbé yẹ̀wò. Ẹ̀yin tèmi, you will love this movie. So ẹ̀yin tèmi, ẹ lọ wò ó. Ẹ orí Yorùbá Plus, ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún, lẹ máa ti rí wò ní in full. Ẹ̀yin tèmi, gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo pé Ìrèmídé ò kéré, Ìrèmídé Alárìíyá ò kéré. I no small for this game now. I no dey bring nonsense movie for una na. Una no trust me? Una no trust? Go and watch this movie. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo pé ṣókí báyìí lèmi máa ń sọ fún yín. Èmi ò kì í like, mi kì í sọ movie tó tí bá ti sọ tán mi báyìí, ẹ ní lè lọ wò ó. So mo fẹ́ kẹ́ ẹ lọ wò ó lórí Yorùbá Plus. Ibẹ̀ lẹ ti máa lọ wo wọ́nranwọ̀nran. Kẹ́yìn náà ẹ̀rẹ́kẹ̀ méjì mẹ́ta kan bẹ̀. Sẹ́yìn tèmi, gẹ́gẹ́ bí mo ti máa ń gbàládùra fún yín pé ibi tẹ́tí mówó tẹ́tí fi data kò ní tán bẹ̀, àpò yín kò ní gbẹ láṣẹ Èdùmàrè. Ojú tẹ́ fi ń wò wá náà kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, owó tó bá yẹ pa alákọ̀ọ́kọ́ lélẹ̀ tó ń wo fídíò mi, má gbàgbé láti tẹ subscribe button yẹn fún mi. Ẹ lè má gbàgbé láti tẹ notification button so that tí bá ti ń post báyìí, mo máa tètè máa rí ni. So ẹ̀yin tèmi, clock it. Bye, ó dàbọ̀.